Jẹ́ sọ̀rọ̀ jù. Ó máa gbà á. Ó máa rọ́ọ̀sì. Ó dùn tó máa sọ̀rọ̀ tó èmi àkọ́kọ́ mi.
In that case, ẹ jẹ́ kí èmi máa lọ sí tiwa.
Kí ló ṣẹlẹ̀? Mi ò lé ẹ̀.
Oh,
Oh,
that's good. Lálẹ́ ẹ̀ní, ní orí bẹ́ẹ̀dì mi nílé mọ́mì mi máa sùn dáadáa.
O ti lọ. Ó yá jẹ́ nsìn.
Ìfẹ́, ìfẹ́, ẹni bí ọkàn mi, alábáwí, alábárò, alábárìn. Mo ń dúró de ẹ́ o, like I used to do. Ìgbà wo ló máa padà wá?
Orí ló mọ̀já, orí ló mọ̀já, ẹni orí bá ti dá kò ṣe bára rẹ̀, orí ló mọ̀já. Orí ló mọ̀já jù, orí ló mọ̀já jù, ẹni orí bá ti dá kò ṣe bára rẹ̀, orí ló mọ̀já. Ah.
Tó bá ti délé, báńkì àǹtí mi wípé tó bá di láàárọ̀ ọ̀la máa pè wọ́n, èmi àti wọ́n ní ọ̀rọ̀. Ṣó ti gbọ́?
Ẹ má gbàgbé kẹ̀kẹ́ wọn.
Máa pè wọ́n.
Olúwa mi o, Olúwa mi o, Olúwa mi ò pé méjì nílé ayé yìí.
Bọ̀dá Àlàmú.
Oh my God.
Ṣé wàá òkè ṣá? Torí ìtẹ̀ ìpè olúwa mi, olúwa mi yóò yé mi.
Mo fi gbogbo ara wà kókè gan ni o. Sẹ́ni bẹ́ẹ̀ ṣe wò mí, olúwa mi lẹ jẹ́ lọ́jọ́kọjọ́. Tá a bá yọ tiró, tá a yọ tẹ̀gàn kú, gbogbo ẹ̀dákẹ́dá láyé tí bá ti ń fi ọgbọ́n àtijẹ àti mu sí ọmọlàkejì rẹ̀ lẹ́nu, olúwa rẹ̀ ni. Ṣé wá rí lẹ́yìn Ọlọ́run tó dá wa àti bàámi àti màmí, ẹ̀yin ló kù.
Bẹ́ẹ̀ni, èmi gan mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé wá rí gbogbo dírámà yẹn, ó yé mi. But tẹ́ bá fi ìsìn yìí títí di ọ̀la, títí di ọ̀túnla, tẹ́ bá fi kàjó tẹ̀lé fi scope mi, ṣì ń gbáyìn kò lè jábọ́ nínú báàgì mi.
Àǹtí wọ́n ń ṣe ẹ̀yẹ sá. Ṣé ẹ rí pé orin ni mo fi gbé yín jáde láti inú ilé ni? Ṣé pé kò lè sí bẹ́ńbẹ́ yẹn, lè rí bẹ́ńbẹ́ kankan ní tẹ́ ń sọ?
Bẹ́ńbẹ́ kọ̀, pẹlẹbẹ ni. Ẹ ṣí gate.
Démiládé, ó ti ká lámù pé owó ló ń dọ́gbọ́n tọrọ lọ́wọ́.
Ìbọ̀dá Àlàmú àti èmi. Ojú tí ń pagún bọ̀ ọ́.
Ọjọ́ ti kẹ́, oh my God. Ẹ̀ka ẹni ẹ̀já lẹ́yìn àti ẹ̀fún mi ní ìyẹn kan. Mísíkà tẹ fún mi. Ara ẹ̀ ni ọ̀gá ẹ wá, ẹ wá. Ẹ má bínú o. Mo ti ní mo fẹ́ rí yín torí pé àlejò tí ń bẹ lọ́dọ̀ yín ni. Àmọ́ kó ọ̀rọ̀ èèyàn. Ọlọ́run mọ̀mọ́ fi sọ rẹ̀ sọ́wọ́ àmọ́ ní sírin àmọ́ ní rìn yóò bí ń pọ̀ náà.
Kí ló ṣẹlẹ̀? Ta ló kú?
Ibi ikú bíi ibo. Àní ti Evans tí wọ́n mú Nnamdi Èké àbí kí ni jẹ́ orúkọ rẹ̀.
Báwo tẹ Evans ṣe kàn?
Ṣé kò kàn yín ni? Ẹ wá, ó kidnap èmi náà. Ilé tó rà 130. Owó mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo san fún gbà náà lọ. Irọ́ ni o, kò kidnap. Ó ti ẹ wo bí akáà náà tiẹ̀ lọ fi wèrè claim owó ní area F níbi owó tó gbà. Kò sí wàhálà. Ẹni orí bá ti dá kò ṣeé fara rẹ̀, orí ní mọ́já.
Ọ̀rọ̀ kí ló ṣe yín bẹ́ẹ̀ náà báyìí? Kí ló ṣe yín?
That was so refreshing. Ah, I never thought it'd be that quick.
Ẹ ṣe ń bẹ̀rẹ̀ òkè tẹ́ ń yàn báyìí. Mr. Yola! Mr. Yola! Mr. Yola! Mr. Yi! Mr. Yi! Ah! Ah!
Máa dúró dòun. No time. This is 12:15.
Mo ń dúró de ẹ́ o, like I used to do. Ìgbà wo ló máa padà wálé? Níbo ló lọ? Níbo ló rìn? Òkùnkùn tí ń ṣú ọ́. Ilẹ̀ tí ń ṣú.
Kò tún gbé. Níbo ló wá wà báyìí?
Òkùnkùn yìí borí ọkàn mi. Bẹ̀rẹ̀ lára ẹgbẹ̀rún fún.
Alpha.
Bẹ̀rẹ̀ jèrò ẹ má má fi ròyìn dùn.
Kí la máa ṣe báyìí?
I think bóyá ká orí fóònù yẹn, either last received or last dialed number, ká pè.
Ok, nígbà tí mo yẹ fóònù yìí wò sí, mo rí tí nọ́mbà tó pè last, ìfẹ́ mi ló fi store ẹ̀.
Ah, ẹni yẹn láti importance yẹn.
Nǹkan tèmi náà wò nìyẹn, bóyá kí n pe nọ́mbà yẹn padà.
Ó better.
Ok.
Iyọlá.
Hello, madam.
Níbo ló gbà lọ látàlẹ́ àná? Tó wálé wá sùn, ṣó fẹ́ pa mí ni?
Rárá o, ọkọ yín kọ́ ló ń sọ̀rọ̀ o.
Ẹjọ́, ẹjọ́, ta ni mo bá sọ̀rọ̀?
Ẹ Inspector James lórúkọ mi. Ẹ kò bá dùn mọ́ mi tí ẹ bá lè wá bá wa ní Royal Park Hotel. Bẹ́ẹ̀ ni mà, láti wá identify òkú ọkọ yín.
Òkú ọkọ mi! Òkú ọkọ mi kẹ̀!
Hello, madam. Hello. Hello, ma.
Níbo ló lọ? Níbo ló rìn? Òkùnkùn.
Now tell me, time wo ni guest yẹn dé lánàá? Then òun àti ta ni wọ́n jọ wá síbí báyìí?
Bíi aago 7:30 alẹ́ àná náà dé. He came alone, but like 2 hours later, lady kan wá béèrè wọn.
Báwo ni lady náà ṣe rí?
Ó dúdú, ó fẹ́ wà plumpy díẹ̀, then kò ga púpọ̀.
Ìjì tí kò yé mi tó, kò yé mi tó, kò yé nìkan.
Iyọlá! You promised me you never leave me. Why? Why did you stand up? Oh! Yes! Look at me! This is why!
Ọ̀rọ̀ yìí jẹ́ tẹ́ kò jẹ́ ó fẹsẹ̀ méjì tí ó kò yé mi tó.
Ah! Yeah! Yeah! Ah! Ah!
Ọkàn mi
Ah!
Ìfẹ́ ọkàn mi rà ló fún mi. Ó rà lù aṣọ dáṣọ fún jọ.
Ó ti tó o, má fẹ́ kún ṣera ilé ṣe ìwọ ọmọ yìí o, má fẹ́ kún ṣera ilé ṣe o. Ìbá tiẹ̀ wá jẹ́ pé yóò bí ṣé o mọ̀ pé tó bá mọ iyì wúrà la máa ta fún? Tó bá jẹ́ pé bí wọ́n ṣe ní ìfẹ́ ọkọ ẹ̀ yìí lòun náà nífẹ̀ẹ́ dénúdénú, kò máa ní lọ púpọ̀ fọwọ́ fà tó lọ kú sọ́tẹ̀ yìí. I mean, báwo ni Iyọ̀lá ṣe máa gbé obìnrin míì lọ sí hòtẹ́ẹ̀lì lọ́jọ́ anniversary wọn tó wá lọ kú lé lórí? Who does that?
Ní ọjọ́ wedding anniversary yín tí ó yẹ kó yà sọ́tọ̀ fún wa ti ẹnìkan kẹ́ máa relive honeymoon ní kẹ́ tún honeymoon ní ṣe. Ó wá gbòòrò tẹ́lẹ̀ ló lọ kú síbẹ̀. Ish.
Àǹtí mi, ẹ má sọ̀rọ̀ sọ́kọ mi báyẹn mọ́. I can beat it with my life. It wasn't my husband's doing. Ọkọ mi kọ́ ló bí ọmọbìnrin yẹn lọ sóòtẹ́ o.
Mọ́mì, òótọ́ làǹtí mi sọ. Kì í ṣọkọ wọn ló gbé ọmọbìnrin yẹn lọ sóòtẹ́. Ọmọbìnrin yẹn gangan òun ló gbé ọkọ wọn lọ sóòtẹ́. Ẹ pẹ̀lẹ́, ṣe ti gbọ́. Mọ́mì,
Ọkọ mi.
irú ìfẹ́ wo ni àǹtí mi ní sí ọkọ wọn báyìí? Ẹni tó jẹ́ pé àfọwọ́fà ẹ̀ òun ló pa. Táwọn wá torí ẹ̀ tó fẹ́ para wọn síjọba lọ́rùn.
Ó máa wo yan Adé. Fílẹ̀ o, kó máa wò ó, kó máa ṣe gbogbo drama àti gbogbo acting tó ń ṣe. Ẹ èmi ò mọ̀ tẹ́lẹ̀. Èmi ò mọ̀ pé agbọ́kọ̀ ló ní pàṣẹ tèmi, mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ sí i ni. Ọlọ́run ò ní jẹ́ pẹ́ kó tó yé o.
Àmì o, but really, mommy, kò funny rárá o. Because I can't just imagine myself in her shoes.
Ọlọ́run ò tí don't even ever imagine such a thing. Ọlọ́run ò ní jẹ́ ewé òní yọ̀dọ̀ tèmi.
Àmì o. Irú ọkùnrin burúkú wo nìyẹn? Akúntùkú ẹ̀ lọ́nà ọ̀run o. Wọ́n máa jẹun.
Àtẹ̀kọ́ tó yẹ àti wà mí báyìí kò ní kó ṣe kọ́kọ́ mi. Ìdí sí i náà. Ebi ò pa mí. Ebi bá ti pa, òun fún ẹ̀ ló máa pè é pé àbúrò mi ò bá mi gbómi nǹkan kan kaná. Ebi ò tí ì pa mi. Bó ẹ́ fẹ́ lọ ojú mi díẹ̀.
Mọ́mì.
Ẹ fast forward, manager. No, ẹ fast forward ẹ. Ẹ máa lọ. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ sì fast forward ẹ.
Okay.
Okay. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ dúró. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ohun gbogbo ní.
Yes, ẹ jọ, tí kì bá ń ṣe òun, kí ló dé tó ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ bọ̀ láti staircase? Kí ló dé tó ń yọ bọ̀?
Officer, ẹ mọ̀ pé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ibi báyìí ti kọjá ibi tí criminal máa ti operate ló máa lọ scot free.
Ẹ sọ bẹ́ẹ̀.
CCTV wà ní everywhere, pátápátá ní CCTV wà. Ẹ get dájúdájú ẹni tó máa ṣe lélẹ̀.
Good. Ẹ jọ, ẹ máa bá mi print out picture ọmọbìnrin.
Yes, sir. Ẹnu gate hotel ni mo wà láti àárọ̀. Gbogbo mọ́tò tó dẹ̀ ń wọlé ni mo monitor. Mi ì mọ bó ṣe jáde, kò yé mi, sir.
Ẹnu gate ló wà látàárọ̀. Agbọ́nsẹ́, oyin sẹ́, ojú owó kò rè kúlùbù kúlùbù. Wọ́n pa èèyàn sínú hòtẹ́ẹ̀lì yín successfully. Everybody yín deny pé ẹ mọ bó ṣe ṣẹlẹ̀, ẹ mọ gbà tán jáde. Àbí kí ni duty títí ẹ lẹ́nu gate as gate man? Ah, ẹ gbà.
Ẹ wo, mo fi Ọlọ́run tó dá mi, mo fi ṣẹlẹ̀ rí. Ẹnu géètì ẹni mo jókòó sí látàárọ̀. Mi ì jáde, mi ì lọ sẹ́niwẹ̀. Gbogbo mọ́tò tó dẹ̀ ń wọlé ni mo make sure pé mo mọ bó ṣe
You know what? Dáa pé torí pé mò ń bá yín ṣeré ni. Bí wọ́n ṣe máa pààyàn sínú hòtẹ́ẹ̀lì yín, tí single soul tó máa sọ pé òun ò mọ̀ sí, ojú máa ṣojú èmi pẹ̀lú ìwọ, mò ń padà bọ̀ wá bẹ́ẹ̀.
Good. Ẹ ti rí lórí CCTV àbí? Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi sìn. Ẹ bá mi print picture ẹ out. Ṣẹ́gbọ́n, ṣé mo dúpẹ́. Yes.
Pictures alẹ́ ní kí wọ́n bá yín print out.
Ọmọ olórí burúkú.
Tó ń dá ẹ̀mí ọkọ mi légbodò. Mo ní kó bá mi print picture. Wow. But don't you think the deed has been done already? Tẹ́ bá ní kó print picture yẹn wá, ẹ kó máa pass through emotional stress, ẹ dẹ̀ máa face agony ni.
Tèmi yé mi. You just wait and see.
Má sọ fún mi kó ti rí òwò ọjà, ti rí òwò ọjà. Wọ́n ní aṣọ.
Kí ló dá mọ́ òun yẹn?
541.
Wọlé, ìlú gbàdá bí ẹ wọlé.
Sylvia, ibi ló wà.
Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run àbẹ̀tí dídì.
What happened?
Sálọ̀ mo wà ó, kàn go through fóònù mi bá rí picture. Kò ṣe picture ẹ̀ gangan ló get attention mi tí ó bá ṣe nǹkan tó fi caption nígbà. Ọlọ́wọ́ fún ẹ.
This can be true. Eh?
No doubt it.
Sylvia pààyàn. Ah, no.
Sylvia pààyàn ní kọ́kọ́ o. Ibi tó ló pa sí yẹn náà ni o. Àjọ ṣé Sylvia tèmi àti ẹ mọ̀ ṣó máa ń jáde nílé débi pé ó máa lọ pààyàn sóòtẹ́ẹ̀lì?
There must be a mix up somewhere. Because kí la fẹ́ ní pé àáfàá wa di church. Wá ń bì, òun rí nǹkan tí mo rí ní òun sọ̀rọ̀ ní.
Kò surprise mi wò, mo ti rí láàárọ̀ ẹ̀. Mo dẹ̀ ti rí pé àwọn tó máa ń pè wọ́n kó máa gbé rúmọ̀ oríṣiríṣi tí ó kàn wọ́n. Wọ́n ń gbé kiri ní mo jẹ́ bọ́dà mi.
Àbí o, ọ̀rẹ́ mi wo, èmi tiẹ̀ ti take it up, mo ti jà fún ẹ tó bá rí mo ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti reply wọn. Mi kàn reply message wọn lásán, mo fún wọn ní orúkọ ẹ details to details bó ṣe máa ń kọ́ tó bá fẹ́ feel bad teller àbí tó bá fẹ́ ṣe anything tó concern school, bó ṣe máa ń kọ orúkọ ẹ mo ti fẹ́ kọ́. Mo tún wá fún ọ ní right address ibi táwa yìí tó dà tó bá dé tó bá ti wá lọ́wọ́lọ́wọ́.
Stop this!
Ta ló rẹ níṣẹ́?
Ṣé nǹkan tó ṣe bad ni?
Àwọn ìyókù ló mọ̀ ẹ́.
Ó lóò ti láàárọ̀.
Ṣùgbọ́n ṣó yẹ kọ́kọ́ wọn kí máa rọjú kí máa wò ni? Ẹ kó bá bẹ̀rẹ̀ ní kò fẹ́ mi ẹ̀ sókè mi kọ́ o, ibi báyìí ni mò ń gbé o, báyìí báyìí lórúkọ mi o, kó báyìí báyìí ni mo máa á á.
Tó bá dẹ̀ wá débi àwa náà wà ń bí. Àbí?
Ẹ nà ọ́ àdàmọ́ tó kí ìwọ tó hòtẹ́ẹ̀lì.
Àbí ìfẹ́ nǹkan mi ò believe eléyìí.
Ìwọ tó ọ̀ tó kópa sínú rúùmù, ọ̀ tó kópa yọ̀ sínú sitting room wa bí nǹkan.
Laraba, please stop this. Stop this, ó ti tó.
Ẹ̀ẹ́dún ló jẹ́ ká kí ló ń ṣẹlẹ̀ níbà. Who is this?
Àtọ́wọ́tẹ̀ tó ń lọ parọ́ mọ́ àwọn fóun bẹ̀ bọ̀ ìwọ láíláí láyé máa fẹ́.
Tó bá jẹ́wọ̀ náà parọ́ mọ́ èmi nìkan kọ́ ni mo bẹ̀ wọ́n náà bẹ̀.
Kò yé mi tó. Ọkàn mi ti ṣàkọlọ. Bí kò tilẹ̀ yé ẹnìkan.
This is the woman.
Pé ìwọ lálábàárò mi, ẹni bí ọkàn mi. Àjíkí àjíkẹ́ mi. Ìwọ nìkan lọlọ́rọ̀ mi. Why would you leave so soon? Ìfẹ́ ọkàn mi ràlù fún mi.
Oh, fẹ́ mi ṣe evaporated ló fi àbí condensed?
Ọ̀ràlù aṣọ dáṣọ fún jọ. You warmed my heart with iná ìfẹ́ wa tó jó.
Ṣé evaporated ní ká gbé ní àbí condensed?
Nígbà tí màmá jó ti lù wọ́ mi lára,
Beauty náà dà.
Kò beautiful ló ń wò láwò lórí
ìbáyé ní ìgbẹ́lú lọ.
Ìyàwó mi. Wọ́n sọ mi pé òun mọ tí ìsọkọ ẹ̀.
Gbẹ́lú rẹ lọ.
Àwọn ọmọ kí mi ṣe onírarùn náà. Káàtì wa ní fífẹ́ jọ̀pọ̀ lọ, máa jẹ́ ètò lẹ́yìn.
Kò sálábàárí, kò sálábàárò.
You know how I like my spec now. I like them slim and curvy. Ṣe ilé ìdúdú dúdú jù fún bẹ́ẹ̀ mi ṣe.
ọkọ mi, mo mọ taste ẹ lóòótọ́, mo kàn ń bẹ ṣeré ní I know your taste.
Ah, báwo mi ṣe rí ẹ̀wọ̀n o?
Mi ò fẹ́ gbọ́ pàṣọ pamọ́ ẹ mọ́.
Kì í ṣe rí pé báwo pé mo láìkì ọmọ kan tí òun kó máa sọ pé ká má jẹ ṣúgà bọ̀ àti ká má jẹ náà.
Tẹ bá bímọ jẹ́ kó lọ.
Are you sure you're okay? Are you fine?
Ẹ má sọ fún mi kó ti rí òwò ọjọ́.
I'm okay. Okay, let's take
Okay, I'm on the lóòótọ́.
This can be true.
Madam, what do you mean?
I mean, she's not my husband type. Nígbà tí mo ti kọ́kọ́ rí picture ẹ̀, ó dàbí ẹni pé mo ti rójú ẹ̀ rí. Àmọ́ mo kàn fẹ́ rí physically ni mo ṣe ní kí ẹ bá mi mú wá.
How do you?
Àbí ọ̀rọ̀ yóò yé mi o. Nǹkan tí mò ń sọ ni pé ọkọ mi ò ń ṣe oníṣìnà. Even as that tí ẹran ara bá máa mislead ẹ. Kò ń ṣerú ọmọbìnrin yìí. She's too plumpy for his liking. She's busty and dark. No.
Iyùn Adé, ìjọ irú pálapàla wo ló ń sọ lẹ́nu yìí? Ọkùnrin.
Àǹtí mi, mi ò ní Iyọlá òsùnmọ́ ọmọbìnrin yìí. Ó possible, yes. He's a man. Àmọ́ there's more to it.
Madam. No, no, no.
How did you meet my husband?
No.
Madam, take it easy o. Don't go too far. You can have your seat. Hmm?
Kí ló dé dúró síta? Kí ló ṣe?
Kí ni mi ní dúró síta sí? Láti àná tí wọ́n ti gbé sífẹ́ àlọ́, ààrí òde rí nǹkan kan ṣe sí i.
Ẹ jọ̀ọ́, ẹ kí ló kàn mí tó wá gbé Sylvia lọ? Ṣé ẹ ló wá dúró síbi tó ń wọ? Nígbà tí mo máa wá síbí báyìí, ṣé èmi àti Sylvia làjọ wá ni? Ṣé bá wá ti tẹ̀ sí mo wá ti tèmi ni? Tó bá dẹ̀ mọ̀ wípé wo ló mọ holier than thou girl rí bóyá kò wá lọ. Oh, Sylvia jẹ́ glad no, òun ò jáde o. Decent girls don't go out. Decent girls don't wear this. Decent girls don't wear pump short. Wọ́n tó bá love ẹ̀ tó bá pọ̀ love gbé sórí ẹ̀ gan. Bóyá tẹ̀sí máa padà gbé ẹ̀ gan kó tó
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀, so tó bá jẹ́ mi náà bó ṣe máa ṣe.
Tó bá tẹ̀ kẹ́ pé wọ́n lọ́ mọ́ fi dání because ìwọ tẹ̀ kí ṣe obìnrin pé wàá wà responsible bẹ́ẹ̀.
Ìwọ ló wà responsible, ìwọ náà máa mú.
Wọ́n máa gbé ẹ, wọ́n gbé méjèèjì lọ ṣe.
Ìwọ náà máa gbé, ìwọ náà máa gbé. Ìwọ kọ́ ló má tẹ̀sí bílẹ̀.
Ẹ ní kọ́ máa tẹ̀ tó bá sọ tẹ́lẹ̀ bíbí. Máa sọ sí tẹ́lẹ̀ fẹ́ jáde máa jáde. Tí wọ́n fẹ́ lọ máa lọ sí máa dé ní kò sí tó kọ́ mi.
Wọ́n máa tó mú ẹ. Wọ́n máa tó mú ẹ. Wọ́n máa tó mú ẹ. Ṣáà pé oúnjẹ tó rà gbé kínní fún mi.
Ṣé o lè sọ̀rọ̀ ni? Àwọn ọmọ kì í fọ́ ọ̀sán ọjọ́ nílẹ̀ ní ẹni.
No, madam.
Àwọn ènìyàn ní ìfẹ́ ọ̀fẹ́. Báwo lè ṣe pàdé? Kí ló fi jẹ́?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa náà.
Take it easy.
Iná fàmí.
Yes.
Kì í take it easy. Dájúdájú, ọmọ tó pa ọkọ mi rè. Bí wọ́n kọ́kọ́ mi ò ní ẹni tàbí láti sí kankan tó kọ́ lè méjì ẹni méjèèjì bẹ́ẹ̀. Òun ló pa ọkọ mi.
Madam. Madam, ẹ take it easy, ẹ jókòó.
Jókòó, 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 jókòó.
Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kí n sọ kọ̀kọ̀ fún yín. Ṣé rí tá bá máa fi parí case, mo mọ̀ pé ẹ ní regret ẹ̀. Ṣé ti gbọ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa.
Àǹtí mi, let's go.
No, you are welcome, yeah. O lè dánwò padà sínú iṣẹ́.
Oya, bọ́ bá jọ.
Àjíkí àjíkẹ́ mi, ìwọ nìkan ló lọ́rọ̀ mi. Why would you leave so soon?
Nínú adé, mi ò kan alábàáwọn kò ju mẹ́ta lọ. Ìwọ àti èmi yìí méjèèjì nìkan ṣoṣo báyìí lọ́wọ́ àwọn òbí wa. Mi ò dẹ̀ bí ẹ kú sí anything tá a máa fi pamọ́ fúnra wa. Òṣèlú pé méjì obìnrin kò dénú ni mo ti máa ń gbé látijọ́ táláyé ti dáyé. Jọ̀ọ́, ṣé ìwà tọkọ ẹ̀ ṣe é múlẹ̀ ni? Because ẹni ò tí ì rí ibi tí obìnrin máa ti mọ̀ wípé ọkọ òun kú sórí obìnrin míì, tó lè tún ṣì máa gbé ọkọ náà gẹ̀gẹ̀, tó sì máa máa pọ́nlé, tó sì máa máa ṣèkẹ́ ẹ̀. I don't understand.
Àǹtí mi, òkú ọdún 3 ti kúrò lájèjì sáré. Mi ò ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọkọ mi. Mo mọ wá ẹ̀ dáadáa. Mo mọ nǹkan tó lè ṣe àti èyí tí ò lè ṣe. Mi ò sọ pé iye ọlá sí ń ti wọ̀. Àwọn kan ṣe bí irú ọmọbìnrin.
Ọ̀rọ̀ kó ṣoṣo sẹ́mi ń tẹnu mọ́ bí adití ọlọ́kọ̀. Kí ṣe bí irú obìnrin yẹn, ọkọ mi ò lè gbọ́ ọmọ yẹn. Jọ, kí ló ṣe ọmọbìnrin tí mo rí yẹn? Ṣé ó rọ lápá ni? Àbó rọ lẹ́sẹ̀? Àbó fọ́ lójú? Àbó dẹ́tẹ̀? Ọkùnrin màmá sọ̀rọ̀ ẹ̀. Ìwọ tó yẹ kó wà nípamọ́, tó yẹ kó máa ṣokó ọkọ ẹ̀. Ó wá ń súnfúrú ara káàkiri, ó ń súnfúrú ẹ̀mí káàkiri police station. What do you want people to say?
Èyí wò yóò wò ló mú ọmọ ìyá méjì fẹ́ ìyàwó lọ́tọ̀ọ̀tọ̀. Mi ò sọ pé Iyọlá ò lè dé tìrú ọmọbìnrin yẹn. Àmọ́ nǹkan tó bá mú mi ṣe òpó láì wádìí ikú tó pa ayọ̀ mi, ọkàn mi, gbogbo ayé mi, Òun kò ní dáríjì mí lọ́rùn. Sister mi, there is more to their meeting.
Ṣàmà ẹ ìwọ ni màá rọ̀ pé kó má sunkún. Kò yẹ kó sí ẹni tí ò dùn, pàápàá jùlọ èmi. Best friend mi ní Iyọlá. Gbogbo bí mo ṣe tó, bí mo ṣe dà lẹ́yìn, kò sí lẹ́yìn ẹni méjì lẹ́yìn Ọlọ́run, Iyọlá ni. Kò sẹ́ni tó lè ronú kú sí lásìkò yìí. Mi ní fẹ́ kó sunkún mọ́ rárá. Mo mọ bó ṣe dùn ẹ́ tó. Má dẹ̀ jẹ́ káwọn èèyàn kan máa wá síbi kan máa pẹ̀tù sí ẹ lọ́kàn. Ó ti tó, má sunkún mọ́, má ṣe gbá, má ṣàwò, please.
Uncle Bàmí, ṣé mo dúpẹ́. Àní fi rẹ́ gbà á.
Àmín.
Ọdún ọdẹ jìnnà síra wọn.
Àmín.
Àmọ́ ìyá náà sọ fún mi báyìí wípé bó ṣe máa yá rèé. Kò sọ fún mi pé òun máa tètè fi mí sílẹ̀ báyìí. Àmọ́ kíní kan dá mi lójú tó dẹ̀ yé mi. Ẹnikẹ́ni tó bá wà nídìí ọkùnrin yìí, mo gbọ́dọ̀ mú ẹni náà.
O ò need láti stress ara ẹ rárá. Ìwọ ọ̀rá fìyẹn lẹ̀. Àwa fúnra ara wa tá a jẹ́ ọ̀rẹ́ ẹ̀, à wádìí lórí pé kí ló pa. Mo mọ̀ pé lady yẹn ò kì í ṣe taste ọ̀rẹ́ mi, irú yẹn sí ọ̀rẹ́ mi, ohun tó lè fà á, gbogbo ọ̀nà tó lè gbà láti fi jẹ́ kókó, àwa náà wádìí ẹ̀. Wọ́n má worry, iṣẹ́ ti wà nìyẹn. Ṣó yí ẹ̀ ń sìn? Fọkànbalẹ̀, sọ ti gbọ́jọ tí ọ lọ. Ẹ̀mí ní fẹ́ kó o tún pẹ́ ń ta báyìí, máa fẹ́ kí o wọlé, mi ò fẹ́ kí àwọn èèyàn tún rí ẹ̀ ń sìn kan tó máa láwọn fẹ́ wá kí ẹ, please. Ṣó ti gbọ́jọ, bá mi wọlé lọ.
Ẹ ṣé, mo dúpẹ́.
No, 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 má worry, má worry.
Ẹ bá mi kí ìyá yìí.
Wọlé lójú mi jọ. Okay, dear. Sorry, pẹ̀lẹ́.
Nígbà tí màmá jó ti lù wọ́ mi lára, ìgbà yẹn ni ìgbèlú lọ.
Ṣé o ti ṣetán àti jẹ́wọ́ sí àbí kí wọ́n ṣe entertain ẹ díẹ̀ sí?
Máa jẹ́wọ́.
Mo ń gbọ́.
Sọ̀rọ̀ náà. Mo fẹ́ sọ̀rọ̀ náà ni.
Mo ń gbọ́ ẹ.
Jẹ́ mi ni mo wà nílé nírọ̀lẹ́ ọjọ́ kan pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Ẹ̀rọ àbọ̀dọ̀ kò wá pè mí lórí fóònù pé kí wọ́n bá wọn níta.
Uncle Banjo, kí ló dé tẹ̀ wọlé tẹ wá park mọ́tò yín síbí báyìí?
Ah, nǹkan fẹ́ wọ bẹ́ẹ̀ náà ni.
Ṣé kò sí àbẹ́yìn àtàwọn ọ̀rẹ́ mi níjà?
Ọ̀rẹ́ báwo ni? Ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀. Èwo ni ìjà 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 kan?
Ẹ̀yin bò, ṣé kò sí ṣá?
Kò sí nǹkan kan náà ju pé ìwọ ni mo wá wá lọ. Ẹ bẹ́ẹ̀ ni, ìwọ ni mo wá wá. And jẹ́ kí n sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀, àánú ẹ̀ máa ń ṣe mí. Mo mọ̀ pé o ò tó wọn nínú gbogbo nǹkan tóbìnrin ní, kò sí ìtò ní tó wọn. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe wípé bóyá o ò fẹ́ ní tó wọn, nítorí pé o ò fẹ́ bara ẹ̀ jẹ́ ni, o ò fẹ́ yẹ̀yẹ́ ara ẹ̀, gbogbo bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ ara wọn káàkiri, ìwọ ò fẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀, nǹkan tó fà á nìyẹn, which is very good. But àsìkò tí nǹkan bá yẹ, òun ni nǹkan yẹ. Àsìkò tó bá yẹ kéèyàn tọ́ sí nǹkan, ó yẹ kéèyàn tọ́ sí.
Èyí mi understand you.
Recently, oore kan wà lọ́wọ́ mi, ìwọ ni mo fẹ́ kó gbà, ìwọ ni mo fẹ́ kó ṣoríire ọ̀hún. Bẹ́ẹ̀ ni, mi ò fẹ́ gbé fẹ́ lòmíì, and that is why tí mo fi wà ń bí ilé ni. Ọ̀rẹ́ mi kan wà, ó wà òkè gan, ó ní owó lọ́wọ́ dáadáa. Òun àtìyàwó ẹ̀ nífẹ̀ẹ́ ara wọn gan-an. Gbígbé bá fà, ìkara wọn tẹ̀lé ni. Ó ò lè rọ́kọ̀ kó má ríyàwó.
That's nice.
Very nice, very nice. Àmọ́ kò nice mọ́. Ó ti bàjẹ́ gan báyìí.
Ṣé kò sí ṣá?
Ó wà torí pé àwọn méjèèjì ò sí mọ́. Bá ìjà gidi láàrin wọn. Ọkọ ká ìyàwó mọ́bi tí wọ́n ti ń bá alájọṣepọ̀.
Really?
Not really, òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ ni mo sọ.
Huh, yeah.
Ó lágbára o. Mo ṣe break heart ọ̀rẹ́ mi nìyẹn o. Ó break ẹ̀, kò ṣe gum, kò ṣe lẹ̀, ó túká ráúráú ni o. Ah! Mo ṣàṣọ fún ọ̀rẹ́ mi, mo ní farabalẹ̀. Wọ́n ní tí eṣin bá dání, èèyàn máa ń tún gùn ni. Tí nǹkan bá bàjẹ́,
Lọ́pọ̀lọpọ̀ gbà nǹkan yẹn, irú nǹkan tó bàjẹ́ yẹn ló máa fi ń tún nǹkan yẹn ṣe. Bóyá òwe tí mò ń pa bóyá kò yẹ. Tí ọkùnrin bá break heart obìnrin, tí obìnrin bá break heart ọkùnrin, ṣó mọ̀ pé kí ni wọ́n fi ń tún méjèèjì ṣe?
Tí ọkùnrin bá break heart obìnrin, ọkùnrin náà ló máa console ẹ̀.
You see?
Ìdàkejì náà, tí obìnrin náà bá dẹ̀ break heart ọkùnrin, obìnrin náà ló máa console ẹ̀.
Ibi tí mo lọ nìyẹn. Ọlọ́run ní ọpọlọ jù. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Mo wá ń wá ọmọ tó ní àlùbáríkà, tí ara ẹ̀ balẹ̀, tó ní ọpọlọ, tó mọ nǹkan tó ń ṣe, tó lè bá mi ṣe kíni, tó lè bá mi console ọ̀rẹ́ mi. Kò sí nǹkan méjì tí mo fi ń wá ẹ̀ jù yẹn lọ, pé kó lè jọ torí Ọlọ́run, gbogbo nǹkan tó bá gbà ni màá fún. Mi ò ní pé kó lọ fẹ́ ọ̀rẹ́ mi o. Mi ò ní pé kí ìwà tí ẹ máa jọ wọlé wọ̀de o. No, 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 mi ò fẹ́ intimate kan láàrin yín tó serious jù bẹ́ẹ̀ lọ. Ohun tí mo kàn fẹ́ ni pé tó bá wà nù bedroom, wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀. Tó bá wọ toilet, wọ toilet tẹ̀lé. Tó bá bọ́ṣọ, ìwọ náà má wọṣọ, ìwọ náà bọ́. Ẹ já ṣe kò yẹ gbogbo nǹkan tó bá ṣe, ṣe é. Ohun tó bá ní kó ṣe fóun, ṣe fún. Mi ní pé kẹ́ fẹ́ra yín débi pé ẹ máa máa bára yín lájọṣepọ̀ o. Gbogbo ohun tó bá ní kó ṣe fóun, ṣe. Wo bí ọ̀rẹ́ mi máa tọ́jú ẹ. Èmi fún ara mi gógógógógó máa tún compensate pẹ̀lú nǹkan tó fẹ́ ṣe fún mi. Ọlọ́.
Uncle Banjo, èmi àtọ̀rẹ́ yín, àjọ ní àjọsọ ọ̀rọ̀ kankan tẹ́lẹ̀. So how come, báwo lẹ ṣe rò pé yẹn máa work?
Èéfín ni wà. Arújáde ṣáà ni. Téèyàn bá dá ó dà ní. Tó bá lọ́mọ gidi lọ́mọ yìí, ọmọ gidi náà ni. Àmọ́rú àwọn ọ̀rẹ́ ẹ̀, ìtorí ẹ̀ ni mo ṣe wá bẹ́ẹ̀. Àwọn ọmọ yẹn, àwọn ọ̀rẹ́ ẹ̀, rádaràda ni wọ́n. Irú àwọn yẹn, Ọlọ́run má jẹ́ kémi àti wọn jọ dúró ká máa sọ fún ọ̀rọ̀ báyìí.
Uncle Banjo, ẹ má sọ̀rọ̀ sáwọn ọ̀rẹ́ mi.
Jẹ́ kí n sọ, jẹ́ kí n sọ, ẹni tí tiẹ̀ ti bàjẹ́ kó má kó ná mọ́ tiwa. A sọ wípé wọ́n bírèkì àti ọ̀rẹ́ mi ni. Tí n bá lọ pè kan nínú wọn, wọn ò ní bírèkì ẹ̀ mọ́, wọ́n máa dáná sún ni. Gbogbo háàtì yẹn ò tiẹ̀ ní ṣe é tò, wọ́n máa rún gégégégé ni ó ní mi ò ṣe pè wọ́n. Ìtorí ẹ̀ ni mo ṣe ń wárú ẹ̀ tó lè bá mi tún háàtì tí wọ́n ti bírèkì, tó lè bá mi tún ṣe.
Tí ọ̀rẹ́ yín ò bá wá like mi ńkọ́?
Baby, ṣé o ń gbọ́? Wọ́n ní tipátipá ní Ṣàngó fi ń fẹ́ràn orógbó.
Irọ́ ni o.
And so, kí nìyẹn ní ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé nírọ̀lẹ́ ọjọ́ kan, wọ́n tún pè mí pé kí wọ́n bá wọn pé kí n múra. Mo wá lọ bá wọn níbi tó wọ́n wá fún mi ládírẹ́sì hòtẹ́ẹ̀lì tí Mr. Yọlá wà. Mo lọ bá wọn tó.
So, òun ló rán pé kó lọ pa.
Rárá o, rárá o, wọ́n mi pé kí n pẹ́ mi tẹ̀kọ́ ni mo pa.
Ṣé o mọlé ọkùnrin náà?
Bẹ́ẹ̀ ni sà.
Sylvia, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló tó ló fẹ́ rí mi? Ibi risk dé fa méjì. Sylvia, ó set me up. Sylvia!
Ọyọ̀adé. Ìgbà wo ló jí? Kí ló wà lẹ́nu ẹ̀ tó lè sọ̀rọ̀? Kí ló wà lẹ́nu ẹ̀ tó lè sọ̀rọ̀? Kò ti jí jòjò ní jẹ́. Bẹ́ẹ̀ ló ṣe lè sọ̀rọ̀.
Ìyàwó ẹ̀ mo yẹ jí báyìí bí ló jí mi. Mo wọ kíchìn bí àmọ́ ìdòdò mo ní ẹ́ mo lọ ti gbàdúrà mi kò má jò jóná.
Ìgbà wo ló wá sọ̀rọ̀ èdè kọ̀lọ̀kọ̀lọ̀ tó ń jí?
Èyí olódò kọ̀lọ̀kọ̀lọ̀ olú tí yín dòdò ló ń jẹ ẹran ní kọ̀lọ̀kọ̀lọ̀ ń jẹ lọ ṣe research dáadáa. Má ba Yorùbá jẹ́ fún mi, nǹkan gbọ́dọ̀ mọ̀ ṣe o, nǹkan gbọ́dọ̀ mọ̀ ṣe o, nǹkan gbọ́dọ̀ mọ̀ ṣe o.
I'm taking care of the food this morning. Tó ṣe mẹ́ta tó. Ọ̀ ó máa jóná. Jẹ́ kí n ṣe kó má lọ gba glory. Ṣáàjì àná. For the time prospect. Èèyàn. Ṣé mo pé tí bá tún ayé mi wá, ọkọ ẹ̀ mo tó fẹ́ jẹ́. Jọ, kí ni mo tún wá tán náà fún mi?
Tèmi gan bá tún ní ayé mi wá, iyì ni mo fẹ́ bá lọ.
Really? Ó máa dúdú.
Nǹkan tí mo fẹ́ gangan nìyẹn.
Mo dẹ̀ tún ga o.
Yes.
I love you, darling.
I love you so much.
Kí ni mo tún wá? This is simply elegant. Ẹ tí mo fẹ́ lọ bá tàn yẹn tí wọ́n fẹ́ kó fi nǹkan kún ara ẹ̀ ni. You know what? You are a queen and you should be treated as one. So kindly sit down.
Ọkàn mi ti ṣàkọlá bí kò tilẹ̀ yé ẹnìkan pé ìwọ lálábàárò mi, ẹni bí ọkàn mi.
Wow. Thank you. Ó ti wọlé mẹ́ta. Lọ́wọ́ kú.
Àjíkí àjíkẹ́ mi,
Tó bá táì tó jẹ́ kí n mọ̀.
ìwọ nìkan lọlọ́rọ̀ mi. Why would you leave so soon?
Yeah.
Ìfẹ́ ọkàn mi
Second leg. Ah, wọ́n máa jẹ́ kí n gbókìtì. Torí mi wà látòkìtì pupa o.
You warmed my heart with ìfẹ́ wa tó ń jó, tó ń jó.
That is it. Ṣé wà comfy there? Mo máa bẹ̀rẹ̀ kó slippers kan náà nítorí tẹ̀sẹ̀ bá ti ń rẹ torí wàhálà yẹn pọ̀. Ọmọ adé náà ṣe máa lẹ́sẹ̀ rẹ̀ náà. I'm fine. Ah, okay, babe. After you. My queen. Mo máa rí dísẹ̀ ní Miss Nàìjíríà gan.
Hello? Inspector? What? Uncle Banjo? Ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wọn ò sí nílé for a while. Ó ṣe wá jẹ́ pé àwọn ni. Okay, you have him in your custody. Okay, màá bá yín bẹ̀ sí, ẹ jẹ́ kí n pe sister mi. Ṣé gbọ́?
Ẹni bí ọkàn mi, àjíkí àjíkẹ́ mi. Ó dàrínà kò ó dojú àlá, ojú àlá.
Àǹtí mi, ọ̀rẹ́ ọkọ mi, Uncle Banjo. I don't really get what is going on here. 2 weeks kó tó di pé ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀.
Wá sílé wa. Èdè sọ fún mi àtọkọ mi pé fi travel. How come tó wá jẹ́ pé ilẹ̀ wà responsible pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Òkú máa ń jẹ́ bá mi sọ̀rọ̀.
O ò lẹ́nu ni, ìwọ kọ́ ló ń bá wí ni.
Ajá òkè dédé gbò, ó máa ní nǹkan tájá rí.
Ẹyẹ méjì ò ń jàṣà. Mo ti mọ̀ pé ìwọ ni.
Wà bí o tẹ̀ sọ̀rọ̀.
Ìwọ náà ni a ti ẹ̀dúpẹ́ kó kanlẹ̀kùn lé mi. Ó kọ̀ dúró ká ṣe kọ́ mi kó tó já wọlé ni.
Mo já wọlé, mo tẹ̀ rò pé òun ṣe nǹkan lè nígbà tá a lè kan ilẹ̀kùn títí títí tó dẹ̀ ṣí.
Ó wọ́n lò ní sùúrù kí n sọ̀rọ̀.
CEO! CEO!
Ṣé kò sí? Zuwale o. Kí ni? Fún ta ni?
Iyì ọlọ́kọ̀ iyùn adé. Olówó orí iyùn adé.
Ẹ ṣe.
Ah, ó burú o.
Lọ́nà wo?
Kò dá kéèyàn máa ṣe bó ṣe ń ṣe. Ọ̀rẹ́ ni wá, ó dẹ̀ ń wò mí kí n kú fọ̀tayọ̀.
Lọ́nà wo?
Ó ṣàánú mi rárá, ó dáa. Ẹni bá ní kó fẹ́ nìkejì jẹ.
Bánjọ. Jọ, ta ló máa ṣàánú ẹ̀?
Ọlọ́run máa ṣàánú mi. Kò dẹ̀ ní sọ̀kalẹ̀ yẹn ló máa rán. Ṣàánú mi jọ máa wò mí báyìí. Ṣé ò tiẹ̀ láàánú mi lójú ara?
Tó fẹ́ gbòòtọ̀. There is something I've always told you, and I'll keep telling you. You have to start from somewhere. You don't have to build your castle in the air. Sórí ení tere èjì tere, èso tere ló máa ń di odò. Wọ́n ò fẹ́ gbọ́. Ojoojúmọ́ ló ń kọrin sí ministry, ló ń kọrin sí ministry, ló ń wá contract kiri. Ohun tó ń wẹ̀ wò tó ló ṣà ń fa kiri.
Kí ló bẹ̀rẹ̀ láti sọ?
Ó sọ fún ẹni wípé báwo ni tiẹ̀ ṣe jẹ́ ní ministry tó máa fún ẹ contract.
Bọ̀ mo lọ sí school náà.
And so?
Mo lè ní certificate mi lọ́wọ́.
Is it like that?
Ah, mo believe pé by merit ó yẹ kán lè fún mi níṣẹ́ tó bá máa fún mi.
Ìwé ló mọ owó mọ̀wé. Nothing works by merit in this country. So wọ́n ní kó jókòó kó ronú ara
Tó bá rí bọ́yẹn ń dá mi ríboríbo káàkiri. Tó bá rí bọ́yẹn ń ṣe mí.
ẹ̀. Ó ṣe mọ̀ wọ́n dá ẹ̀rí bòrìbò ni, wọ́n tó dá ẹ̀ rábàràbà. It's a simple thing. Kò létò ìnà.
Ó dà pa ti ṣì, mo ti ṣì wú ọ.
Òye ni àfikún náà kọ́ wa mọ̀ ṣe ni. Gbogbo ìlànà advice wọn náà ló kọ́ ló gbọ́. If you are ready to take to my advice, things will be a lot easier for you.
Kí ni nǹkan tó ń bá mi sọ?
Fine. Owó kan wà lọ́wọ́ mi tí mi ò lò for now. Although èmi kọ́ ni mo lówó yẹn, ẹnìkan ló tọ́jú ẹ̀sìn mi lọ́wọ́. But kì í dẹ̀ ṣe kó máa need anytime soon. Kówó yẹn fún mi kí wọ́n lọ lò kó fi ṣe business. By the time tí ẹni àwọn fi call for well, wá ti give profit, you will be fine by then. Other than ẹni tó ń rìn kiri gbogbo ministry ní òun yìí. I don't know why you are so adamant.
Èló lówó ọ̀hún?
10 million naira. 10 million naira.
Owó yẹn pọ̀.
Ah, I'm happy you know.
Nǹkan pọ̀ rẹpẹtẹ tí èèyàn lè fi owó yẹn ṣe náà.
You can do a lot.
Ẹ̀yin jẹ́ mọ̀ pé mi ò ní interest. Tó owó ẹ̀ mú.
Why?
Mo fẹ́.
Why?
Ṣọṣọṣọ ní ẹ̀. O mọ̀ pé ẹnu ẹja ni ẹ́. Èwo. So máa fún mi lówó tó ń sìn wá délé wa lọ máa sọ fún ìyàwó ẹ̀ pé fún mi lówó, ìyàwó ẹ̀ máa rí i pé nǹkan ti yàtọ̀ fún mi lọ́la, á wá máa ní pé owó ọkọ ni mo fi ń ní. Wàá máa ṣe CEO bí, àá máa kanlẹ̀kùn, àá máa ní yẹ́s. Ìyẹn ló pì àbí? Àyọ̀ ó bá mọ̀ kó fẹ́ ṣe nǹkan fún mi, jẹ́ kó jàtọ̀ wọ ààrẹ gbogbo tó bá ṣe fún mi tẹ̀lé wọn.
Pride.
Fíìmù wo nìyẹn? Ìgbà wo náà ṣe? Èmi máa ń wo fíìmù dáadáa, mi tí ì rí wo.
Nǹkan tó ń yọ ẹ́ lẹ́nu nìyẹn. Pride. You're just proud. Of course.
Ìgbéraga ni wípé kó máa rojọ́ káàkiri, wípé kó ṣoore fún yàn, kó jẹ́ kẹ́nì kejì mọ̀ kó ṣe fún yàn. Ṣé ìgbéraga nìyẹn?
Wọ́n ti mọ̀ ẹ́ lánàá kó tó dé ni kò sí nǹkan tó fẹ́ sọ tó fẹ́ dùn mí. Èmi á wá jọ ẹ́ lójú. Àwa wá ṣe kówó fún ẹ. Bọ̀ máa wá délé mi ní ṣe òrófó. Ìyẹn tún kọ́.
Mo wà fún níwà.
Ǹjọ́ rẹ̀ jọ́ rẹ̀.
Fíìmù kan ni.
Ẹ́ẹ̀, ta ló kọ́?
Má wọrí, èmi mo kọ́ fúnra mi. Kò tí mò ń sọ ló ṣẹ̀ṣẹ̀ sọ. Ó mọ̀ kí gbogbo nǹkan tá bá wà láàárín ọkùnrin sọkùnrin kò dá kó bìnrin mọ́.
Wà ń bẹ́. Gbogbo ẹ̀ náà ni máa sọ fún yín.
10 million naira.
Ó máa ń yẹ́ ẹ́.
Fún mi bẹ́ẹ̀ láti wò.
Kí ló ń ṣe?
Jọ jẹ́ kí sáré pa àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bá mi sáyẹn.
Ilé ló ti mú kí ọkọ̀ farabalẹ̀ kó lọ rò. Máa ò lè kanjú.
Jẹ́ kí bẹ́ẹ̀ tí bá jáde tó máa jẹ́.
Má kanjú ṣe ọ̀rẹ́, má kanjú. Má jẹ́ ìjẹ́ kan fún ẹ ní.
Oh, serious, Ọlọ́run. The CEO.
The CEO.
O tún bẹ̀rẹ̀ ìjọ kí ni wọ́n? COM àbí?
Àwọn máa kà ọ́ gbinú lẹ́gbẹ̀ẹ́ yín báyìí.
Ah, mo gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó ṣe gan ọ̀rẹ́ mi, tiẹ̀ mọ nǹkan tí mo rò jàre.
Yeah.
Mo ti mo gbọ́ ẹ̀ lọ́tún ló sì mo ẹ̀ṣẹ̀ wá rí nǹkan tí ẹ̀yin tẹ́ ti wà ń bẹ̀ gan-an dáadáa tẹ́ máa ń fèsì sẹ́yìn gan. Mo ṣe ń rí ni. Mo mọ business tí ara ń ṣe díẹ̀díẹ̀ náà. Mo ti ń wo gbogbo ọ̀nà tí mo lè fi expand ẹ̀ dáadáa.
Okay.
Ni mo ṣe rò pé bóyá kí n tiẹ̀ ní branch kan ní Ìbàdàn, kí n ní branch kan ní Ìbàdàn tí mo lè máa tarú àwọn kan yẹn náà ń bẹ̀. Though mo ti ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀ lọ. Ibi tó tiẹ̀ rí ń bẹ̀, ó tiẹ̀ make sense gan, ó fẹ́ gan, ó gẹ̀tẹ̀. Ó lókè, ó nísàlẹ̀ tí wọ́n lè.
That's like a whole building. That's a brilliant idea.
Exactly. So èèyàn lè showcase àwọn kan sí nǹkan míì sókè, kí èèyàn tún máa ta àwọn one or two things tó ń tà nísàlẹ̀, which is building materials and all those things nísàlẹ̀ náà. Mo rí pé àfẹ́ ní òun ládùn fún mi. So kí n má bàa miss ẹ̀, wọ́n ní 3.7 million ni. Mo tẹ̀ ti san 3 million bẹ́ẹ̀. So 700,000 ló kù, ó ti di tèmi already.
That's great. I'm happy for you.
Mo ti gbogbo àwọn nǹkan tí mo fẹ́ rà síbẹ̀, ó ti lọ bí abi ₦22 million.
Fún stocking àtàwọn gbogbo yẹn.
Exactly, Ọmọ á ṣèyanu.
Ṣáájú bí láàrin rẹ̀ láàrin.
Eré ẹ̀ là ń sá lọ́wọ́ báyìí títí oṣù bíi 3, Ọlọ́run á ṣèyanu.
Ìyanu àṣẹ. Ìyanu àṣẹ.
Àmọ́ nǹkan tá a máa ṣe lórí ẹ̀.
But ṣé mo pé tìbìtìrì la wáyé, a lè ló máa pẹ́.
Bẹ́ẹ̀ ni o, kò lọ yá.
Àárẹ̀ rẹ̀ ló máa yá kó tún pẹ́.
Ọlọ́run ò ní jẹ́ ká kúkú òjijì báyìí.
Àmì àmì kò tiẹ̀ nípa wá.
Bẹ́ẹ̀ ni, torí àsìkò owó la wà yìí.
Bẹ́ẹ̀ ni o, kó máa wọlé tabua ni. Ọ̀rọ̀ 10 million ti bí ni, ṣùgbọ́n tó bá yẹn plan expansion business ẹ̀, máa bá mi plan ẹ̀ sẹ́gbẹ́ kan náà. Although between you and I, ẹni tó gbowó yẹn fún mi ò tí ì bẹ̀rẹ̀. Ọ̀ṣun mọ̀, bí ayé yìí, anything can happen at any point. Wọ́n á di kó máa kọ̀ lọ ní pàjáwìrì ní tí wọ́n á kọ̀ pé wọ́n ní ìdòwò wọn á máa ṣe àkọ́ bàbá mi yọ̀ ẹ́ náà sẹ́gbẹ́ kan sí. At any point tó bá pè, èèyàn kàn wọ owó ẹ̀ sí ni. Èèyàn ò ní tẹ́ reputation wà, àṣà wà, àdúró ẹ̀, dignity ò ní wà at stake.
Exactly.
This corner ṣe 22 million. Well, I'm happy for you. Wọ́n náà ló wá, it's good. It's good.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
It's good.
Oh my God. Ayé onígbèsè ò máa ṣe nǹkan o.
Excuse me. Ta ló ń pè ọ́ ní gbèsè?
No, ah, ò pè mí ló ń gbèsè nígbà náà pé onígbèsè ni mí.
Irọ́ ò jẹ gbèsè náà, ó fi ṣe business ni and it's productive. So far so good, tí wọ́n náà rí tó ti kọrí sí ni.
Tí mi bá jẹ gbèsè ò ní bí mí, onígbèsè ni mí.
Wọ́n owó olówó ni.
Ah! Ṣé o pé mi ò ti rántí mọ́ rárá ṣá?
Ìyá, ti busy gan ni.
Ọlọ́run, rántí. Bọ̀ kò sí problem pẹ̀lú gbogbo ẹ̀ tó ń ṣẹlẹ̀ náà, torí èèyàn ò lè jẹ gbèsè sọ́rùn kó máa sọ lójú àwọn èèyàn kan pò níbi kan tó ń fẹ́ stock ọjà sí 22 million àbí nǹkan wọn pé ká kọ́ yanjú yẹn náà. Mo rẹ̀ wọ́n sì pẹ̀lú ẹ̀yìn sọ́yìn náà, mo rò pé bí akẹ́kọ̀ọ́ lọ gba ₦3 million tí mo ti fún àwọn yẹn kí n gbélé àti gbogbo tí bá ní kí n ṣàjọ káwọ́ kó sanwó yẹn ìta bá tún lè ta náà àwọn tí bí ẹ̀ náà.
No, why? No, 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 I won't subscribe to that. Lórí kí ni ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Má ṣe business ọ̀ṣẹ̀ mo expand ni. Wọ́n kọ́ sọ pé kó má fọwọ́ mẹ́wàá jẹun. As a man, máa save kọ̀ọ̀kan sẹ́gbẹ̀ẹ́ kan because ẹni tó lówó lè kọ̀ fún at any time. Òun làbúrò máa ta kíní máa da o. No, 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 don't do that. Má ṣe bẹ́ẹ̀. Tó bá possible, bá fẹ́ expand ẹ̀ dé Ọ̀yọ́, dé other parts of the country, it's allowed.
Yẹ kí ni that will be after tí n bá dá owó yẹn padà yìí náà.
Well, that's a brilliant idea though.
Yóò exactly, ó ṣe gẹ́ẹ̀tì mi ní olùwé ní kí n lọ gbowó tí mo ti sọ́lẹ̀ lọ.
It's a brilliant idea though. Má gbà yẹn.
Ìyá nǹkan
Ìyá jáde, wá ní ìṣẹ̀lẹ̀ à. Náà jáde kó mọ ọmọ yín fojú mi ọ̀yà rẹ̀. Ó jáde náà, àṣírí àṣírí bí ẹlẹ́yà láfẹ́.
mo jẹ́ pé àwọn onígbèsè mi kí n lè jẹ́ ọmọ pé mo jẹ 10 million.
Nǹkan tí mò ń sọ fún ẹ láti jọ yìí. Ṣé ìwọ náà wá rí pé ó yẹ ẹ̀sìn àbí ó yẹ?
Ọ̀rẹ́ mi ò gbọ́dọ̀ tó rẹ, ó yẹ mi dáadáa, kò dẹ̀ sí bí mo ṣe ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
That's great.
Ṣé wọ́n ti ń expect pé kì í ṣe bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n kàn wọlé jáde lójoojúmọ́ ni.
Really?
Ẹ
Aha!
kò sí wàhálà, kò sí wàhálà, olówó ni ẹyá jẹ́ lọ́wọ́.
Aha! Ajẹ́kì irọ́ mo fẹ́ gbé ní mo fẹ́ fi sùn ní. Ah, adúpẹ́ fọlọ́, adúpẹ́ fọlọ́. I'm so happy for you. I'm so happy to see you busy. At least kó kọjá máa lọ ministry àárín àwọn contract kan tí ò sọnù kiri. Any contract tí sọ máa gbé wá báyìí bí.
Sórí gbogbo glory ilé ìwà pátá lẹ́yìn ọ̀nà ìwọ ló ní.
Ọlọ́run ló ní gbogbo ẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n ò ṣe
Ọlọ́run ló ṣe.
tó bá ti ń lò ó á máa dùn nìyẹn. Kò sí gbogbo nǹkan tó ṣe tí ò ní máa lọ sókè sí.
Àmì àtiwọ́ náà. Àmì àtiwọ́ náà.
Thank you so much.
Àmì.
Ó ṣe gan.
Yes.
Olówó orí ọkọ̀ ìyàn adé.
Èmi nìyẹn. Mi ní pàtó. Mi ní pàtó.
Ó lè lọ láì mú kankan àbí jẹ́ nǹkan kan.
Èmi ò mú nǹkan báyẹn. Mi ò mú nǹkan kiri rẹ̀ ṣe.
Ẹ ò mú nǹkan kiri bíi tiwa.
Mi ì sọ bẹ́ẹ̀ délẹ̀ o.
Àbí bíi báwo?
Tí bá tètè parí ọ̀rọ̀ yìí.
Tó o bá tiẹ̀ bọ̀ kọ́kọ́ máa surprise mi. Mo ní gift kan tí mo fẹ́ fún ẹ.
Òun là.
Kò sí bí ní weekend yìí wá rí.
Olúwa. Really?
Bẹ́ẹ̀ ni, wọ́n ní nǹkan tá a bá ń bò.
Òun ló máa ń níyì.
Ó ló máa ń níyì.
Ọjọ́ òtìgà. Ọjọ́ òtìgà. Mo jẹ́ ẹ̀rí ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ rí.
Orí ò lè lọ láì jẹun.
No, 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 mo wà òkè sẹ́ẹ̀.
Ah, Baba.
How are you?
Yeah, I'm fine.
Sorry, please. Where's your reception?
Ah, ibẹ̀ yẹn ló wà.
Straight by.
Yeah. Ẹ dúró, màá ní láti check in. Be free.
Hey. Hi.
Hey, good evening, sir.
How are you?
Very well.
I'm from Banjo, Mr. Banjo.
Oh! One minute. All right, sir.
Oh, thank you.
Room 109. Tẹ́ bá ti lọ sókè, by the right.
Okay, upstairs, right. All right.
All right, sir.
Thank you.
Enjoy your stay.
If I need anything, I'll place a call through.
Okay.
Ìfẹ́, ìfẹ́, ẹni bí ọkàn mi, alábáwí, alábárò, alábárìn mi. Mo ń dúró de ẹ́ o, like I used to do. Ìgbà wo ló máa padà wálé?
Hello, ọ̀rẹ́. Báwo ni? Mo ti gba yàrá tó ní kí n gbà báyìí o.
Oníranù. Mo máa surprise ẹ láìpẹ́ yìí sí. Ìwọ ṣàfọkàn ẹ balẹ̀. Very soon mo máa surprise ẹ. Nígbà tí ọgbọ́n bá rí ẹnu àyà ẹ.
Mo ṣáà wò pé eléyìí ò ní yọ mí lẹ́sẹ̀ lẹ̀. Ìrántí pé ìyá yìí ò gbọdọ̀ ká mọ́ ìwà ẹ̀.
Ẹ á ti mọ tiẹ̀ bẹ́ẹ̀, ọkọ̀ iyùn adé. Ẹ ṣàfọwà ní time tiwa.
Kò sí route of escape o.
Ó máa dọ́dọ̀ ẹ̀ ń sìn yìí, ó máa dọ́dọ̀ ẹ̀ ń sìn, ó pẹ́ ju 10 minutes ó máa débẹ̀.
Mo jẹ́rìí ẹ̀. Ọ̀rẹ́ ló wà. Ló wà. Ah.
Àgbọ̀n ṣe o, oyin ní ẹ̀ o, ojú olókòrè kọ́ńdú kọ́ńdú. Ọ̀rọ̀ yìí jọ́gà tẹ́ kò jọ́gà tẹ́ mo dé ó fẹsẹ̀.
Díẹ̀ wáyé o.
Uncle Banjo.
Báwo ni?
Ẹ kálẹ́.
Kí ló dé? Mo ló ti ń bọ̀ tó ń sùn báyìí. Mo ló ti ń bọ̀. Mo ló ti ń bọ̀. Sorry dear, sorry dear. Ẹ kó máa ní áńkì tó lè fi máa dáàbò ju ẹ̀, ó ń sun bákan bákan. Pẹ̀lẹ́.
Ẹ̀rù ló ń bà mí. Nǹkan tó jẹ́ kí n máa sweat nìyẹn. Ó mọ̀ pé ọ̀rẹ́ yín tí mo fẹ́ lọ bá kì í ṣe ẹni tí mo rí rí. Àbí tí èmi àti ẹjọ́ lẹ́sọ̀ ti ọ̀rọ̀ kan tẹ́lẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ó nọ́mà, ó tó kẹ́rù Báyọ̀ lóòótọ́. Àmọ́ má bẹ̀rù. Tó ti gbọ́ ọmọ ni ẹ̀, ó bá lọ́mọ. Àbí tí pé ṣé wò ó mọ̀ pé abẹ́rẹ́ kan ò kì í kọ́ ohun aṣọ? Kọ̀ǹkọ̀ ò kì í máa ń kọ́ ohun odò. Iye ọlọ́wọ́ ní fojú kan ẹ̀ tó sọ pé òun ò róbìnrin láyé láyé. Kò possible.
Uncle Banjo, ọ̀fọ̀ ló tún bá dé ni.
Yorùbá ò kí ń pọ̀fọ̀ ìwẹ̀ èdè lánìí. Ọ̀fọ̀ bá sẹ́rù tó ń bẹ̀ náà ló ṣe é sùn báyìí. Sẹ́rù náà ni.
Uncle Banjo.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Tó sì yẹn sábà tètè dé bẹ́ẹ̀ ń sìn. Tó bá ti bọ́lẹ̀, wọ́n ṣá lọ straight. Sọ fún wọn ní reception kó lọ sí room 109. Okay? Room 109.
Okay, sir. No, no, no. Wọ́n máa bá yín gbé wá sí.
Good evening.
Okay, all right. Ẹ kálẹ́ mọ́.
Ẹ kálẹ́. Yeah. Mr. Iyiola ni mo bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ń retí yín?
Yes. Ẹ sọ fún pé Sylvia látọ̀dọ̀ Mr. Banjo.
Oh, okay. Sylvia látọ̀dọ̀ Mr. Banjo.
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Hello, sir. Yes, sir. I have a lady here. She said Sylvia látọ̀dọ̀ Mr. Banjo. Ẹ wọ́n láwọn fẹ́ rí yín, sir. Oh, okay. All right, sir. Madam, wọ́n wà ní room 109.
Okay.
Tẹ́ bá lọ sókè. By the right.
All right.
Ẹ ṣé gan.
Pé ìwọ lálábàárò mi, ẹni bí ọkàn mi. Àjíkí mi, àjígẹ̀ mi. Ìwọ nìkan lọlọ́rọ̀ mi.
Hello, who is there?
Why would you leave so soon?
One sec.
Ìfẹ́ ọkàn mi ràlù fún mi. Ọ̀ràlù aṣọ dáṣọ fún jọ. You want my heart with iná ìfẹ́ wa tó ń jó. Nígbà tí màmá jó ti lù wọ́ mi lára.
Hi. How are you?
From Banjo.
Yeah, from Banjo.
Wonderful. Wonderful. Nítorí pé ó mọ̀ pé ẹni yìí kì í ṣe taste ọ̀rẹ́ ẹ̀, wàá mú ọ́fíìsì lára kí ọ̀rẹ́ ẹ̀ lè bá lò. Ó dẹ̀ mọ̀ pé tó bá bá lò, ó máa kú sórí ẹ̀ ni. Kí ló dé? Nítorí owó. Nítorí owó. Owó tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìwọ kọ́ ló ní, ọ̀rẹ́ ẹ̀ kọ́ ló ní. Kò dẹ̀ fi owó yìí kò fi ní lára. What are we talking about?
Ẹ wo, ṣé ni pé orí níwọ̀n o, ó ní bàbá jẹ́ kí yóò ṣe orí ṣe o. Àbúrò mi ló ti ń tẹnu mọ́ láti bẹ̀rẹ̀ wípé nǹkan kan wà nídìí ọ̀rọ̀ yìí. Wípé orí bẹ́ẹ̀ dìde kú, orí bá kan, ló ní pé ọkọ òun ò lè súnmọ́. Àti ọ̀rọ̀ tó sọ. Ẹ wò ó, ṣé ní ká sọ̀rọ̀ ẹni òun ní iyì ọmọlúwàbí. Tí ò bá kí ń ṣe wípé àbúrò mi mọ ọkọ ẹ̀ dáadáa, ó dẹ̀ mọ irú ìwà tí ó lè wù. Ó lóun ní kọ́lá ọmọ lọ.
Ènìyàn, why? Anyway, ká máa dúpẹ́, òtítọ́ ti fojú wọn. No problem. Officer.
Sir.
Ó máa kó àwọn pípé ìpadà sínú cell. First thing láàárọ̀ ọ̀la, ó máa charge wọn sí court. And
And let the law take its course. You are going to prison. You're going to jail. Ó bó ṣe rí.